Ó dàbíi pé ọ̀rọ̀ ikú ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé tó dolóògbé nínú oṣù kẹsàn-án ọdún tó kọjá, ìyún Ìléríolúwà Lọ́ba, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Mohbad tàbí Joseph tàbí Ilẹ̀ Ìmọ́lẹ̀. Ó dàbí pé ọ̀rọ̀ ẹ̀ ti fẹ́ di ẹgbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ bá a ṣe ń pàkan nìkan rúwé báyìí o, pẹ̀lú bó ṣe jẹ́ pé ojúmọ́ kan wàhálà kan àti ọ̀rọ̀ tuntun kan ló fẹ́ máa jáde lórí ikú ẹ̀ láti oṣù bíi méje mẹ́jọ tí ó ti jáde láyé. Ẹ rántí wípé ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ní ọ̀rọ̀ ikú Mohbad ló gbọ̀nà tuntun yọ, nígbà tí amòfin mọ̀lẹ́bí Mohbad, ìyẹn amòfin Wahab Shittu, tó kéde wípé àyẹ̀wò ìyẹn autopsy tó ṣe sára òkú Mohbad tó ti wú jáde látìgbà tó ti sìnkú ẹ̀, wípé kò sí èsì tí àyẹ̀wò náà mú jáde òyìn, pé wọn ò lè fìdí irú ikú tó pa á múlẹ̀ nítorí pé òkú ẹ̀ ti jẹrà kí wọ́n tó gbé jáde wá fún àyẹ̀wò. Látìgbà yìí ni ọ̀rọ̀ ikú Mohbad ti gbọ̀nà míì yọ, tó sì jẹ́ pé ìyàwó Mohbad fi ẹ̀sùn náà kan bàbá ẹ̀, ìyẹn Pásítọ̀ Joseph Alọ́ba, pé bó ṣe tètè jẹ́ káwọn lọ sìnkú ọmọ ẹ̀ ìní ò jẹ́ káwọn rí ojútùú àyẹ̀wò láti mọ ẹni tó pa ọkọ òun. Bákan náà ni bàbá Mohbad náà fẹ̀sùn kan ìyàwó ọmọ ẹ̀ pé òun ló pa ọkọ òun, ló pa ọmọ òun. Ó ní àwọn àlè tí ọmọbìnrin náà yàn àwọn ló ń lépa Mohbad títí tó fi rán lọ sọ́run àrèmábọ̀, tó sì ní bí wọ́n bá ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ ọmọ tí ìyàwó Mohbad bí fún yún Liam, kó lélẹ̀ yóò tú àṣírí nǹkan tí òun sọ síta. Ṣá o, ọ̀rọ̀ tuntun kan ni bàbá Mohbad mà tó ti sọ báyìí tó ń fa wàhálà nínú ọ̀rọ̀ tuntun ìyún ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe lẹ́ẹ̀mejì lọ́sẹ̀ yìí, ìyún pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn Continental, ìyún tẹlifíṣàn TVC àti iléeṣẹ́ kan tí wọ́n ń pè ní Oyinmọmọ TV. Ìyún bàbá náà má ti tú àṣírí. Ó ní tí wọ́n bá fi lọ ṣàyẹ̀wò ẹ̀jẹ̀, ìyún DNA test fún ọmọ ọmọ òun ìyún Liam tí ìyàwó ọmọ òun gbé fọ́mọ òun, ó ní àṣírí yóò tú wípé ọ̀hún kọ́ lòun ní ọmọ òun kọ́ ló ní ọmọ tí wọ́n ń pè lọ́mọ ẹ̀, àti pé ọmọ náà kì í ṣe ọmọ ọmọ òun. Bàbá Mohbad wà la ọ̀rọ̀ kan mọ́lẹ̀ tó tú àṣírí ńlá. Ó ní nígbà tí ọmọ òun ìyún Mohbad wà láyé, ó ló bóun sọ̀rọ̀ nípa ọmọ tí Wùmí ìyàwó ẹ̀ gbé fóun náà. Ó ló sọ pé ara ń fòun sí ọba kan ńlẹ̀ Yorùbá, ìyẹn ọba ńlá kan ńlẹ̀ Yorùbá tóun forúkọ bò láṣìírí, ìpè ó dà pé òun ló ní ọmọ náà, àti wípé ó dà pé ó mọ̀ nípa ọmọ tí Wùmí bí. Bó tiẹ̀ jẹ́ pé bàbá Mohbad kò sọ orúkọ ọba tí ọmọ ẹ̀ dárúkọ náà, ṣùgbọ́n táwọn kan ti bẹ̀rẹ̀ sí ní fura sí ọba tí bàbá náà sọ, tí wọ́n ti ń sọ̀rọ̀ náà lórí ẹ̀rọ ayélujára, tó sì gbà pé látìgbà tí bàbá Mohbad tó ti sọ̀rọ̀ ọba yìí, ìní ọ̀rọ̀ náà ló ti ń di wàhálà lórí ẹ̀rọ ayélujára, èyí táwọn èèyàn tó ń fà mọ́ra wọn lọ́wọ́ tó ń gbà bí ẹni gba ìgbà ọtí.